Láti ìgbà tí mo ti bí ọmọ yìí, láti ìgbà yìí, mo mọ̀ pé láti ìgbà yẹn báyìí ló láti lójú ẹlẹ́mọ̀ ló ti ń ṣe bó ṣe wù ẹ́ nulẹ̀ fún wa. Kí ló dé?
My dear, ẹ kú ònú ilé mi.
No, ẹ má sọ fún mi pé nǹkan tọ́mọ yìí sọ òótọ́ ni o. Ẹ má sọ fún mi pé òótọ́ ni nǹkan tọ́mọ yìí sọ fún mi.
Torí ọmọ tó gbé wá yìí ni. Torí ọmọ tó gbé wá yìí ni.
Lọ́jà ni.
Ebi ò mọ̀ pa, my dear.
Kí ló dé? Ṣé mo gbọ́ wá láti ilé wa ni?
Ẹ gbé ọmọ yìí lọ. Ẹ ti ọmọ yìí.
Má ṣe ọmọ tèmi léṣe o.
Kọ́kọ́ mi.
Má ṣe ọmọ tèmi léṣe o.
Ẹ kú ònú ilé.
Mo observe pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìpẹ́ kì í ṣe déédéé nínú ilé Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin lálàgbà àjọ mi. Bẹ́ẹ̀ ni, mo ti sọ kọ́kọ́ fún wọn. Ṣé ẹ wo tíìmì tẹ̀ ń wò yìí? Èmi kọ́ ni mo ní ọmọ yìí.
Mo ń bọ̀. Dáì Tìmì, ṣé ẹ ti gbàgbé ọjọ́ tí a ṣe ìkómọ Tìmì tí ẹ̀ ń jó tẹ̀ ń sọ testimony níwájú àwọn èèyàn pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti Tìmì tó là yín lágàn, tí àwọn èèyàn ti ń sọ yín lórí kọ burúkú pé torí náà lẹ ṣe pé ọmọ ìní Olúwa tì mí lẹ́yìn?
Ìgbà ìmọ̀ ni. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ìgbà ìmọ̀ ni mo sọ yẹn. Èmi kọ́ ni mo bí ọmọ yìí. Dọ́nà n fẹ́ bèbí kọkàn lọ́rẹ̀. O ti kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹbí rẹ. O lọ ṣàlàyé. O lọ sọ́dọ̀ ẹbí mi. Mo lé ẹ̀ dànù. Ọ̀dọ̀ pásítà ló tún kọ̀ báyìí.
Ṣé mo gbọ́mọ wá láti ilé wa ni?
Dọ́nà n fẹ́ bèbí kọkàn. Ṣé bó ṣe wá fẹ́ jọ́sùn yìí sìn? Wọ́n dẹ̀ máa mú ẹgbàá. Wọ́n máa fi bá mi gbé. Wo bí? Ṣé bí tẹ́ ń gbé náà rí? Tẹ́ẹ̀rù owó lè san tó jẹ́ pọ̀ rẹ̀ lónìí ilé tó wá ń yálé gbé tẹ́ ń scott kiri odindi ìyàwó ilé, at the end of the day tó tán o useless.
Ẹ dúró. Ẹ jogún ẹ̀wò yìí ni.
Kí lè rí tẹ̀mí sọ bẹ́ẹ̀?
Torí èmi náà mo jogún ẹ̀pẹ́ aṣọ tẹ̀ ń wò lọ́rùn mi, àjogún bá bàbá mi. Èmi mo jogún lé bàbá mi tí ẹ̀ ń ṣàlàyé sí. Bàbá mi ló kọ, èmi ni màá parí ẹ̀.
Aṣọ tèmi lélẹ̀.
Ẹ̀ torí pẹ̀lú rere mi jogún bá.
Èmi fowó rẹ̀ léyìí.
Torí àwa méje ni bàbá mi bí sẹ̀rẹ̀ fún wa. Àwọn mẹ́fà tó kù wọ́n ṣọ́kú sẹ̀rẹ̀, wọ́n rẹ̀ sáìn fún bàbá mi. Bàbá mi náà wá ṣọ́kú, ó kàn sáìn sẹ̀rẹ̀ pé kì í ṣe finish.
Ìrankíran ni yín o.
Yes.
Ìran tí ò da ni yín.
A kì í ṣe gbéraga.
Allah.
Mo fẹ́ pàdé.
Èyà, mo kàn fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọwọ́ kan wà lé yín yẹn, stranger ni wọ́n. Ẹ torí Ọlọ́run, ẹ lé wọn dànù. Ìyá tèmi tó ń lo kẹ̀kẹ́ yẹn, ó ní mo wá sọ o. Ẹ lé wọn dànù.
Kò ní dà fún wọn tí mo sọ yìí. Irú bí mi gírí gan. Ẹ̀yin bàbá God ó kàn fún yín ṣe element fún mi ni láti wá ṣàlàyé ọ̀rọ̀ gbé fún mi. Kò lè dọ́gba fún ìyá ẹ̀, kò lè dọ́gba fún mọ̀ náà. Tí mo bá gbé ojú mi kòrókòró fèrè fún bàbá ẹ̀, màá ṣe tàtàtàtà fún bàbá ẹ̀.
Ẹ ní sọ̀rọ̀ bàbá tó bì.
Yes.
Ẹ dọ́nà tó bá pé bàbá tó jẹ́ pé ó adopt ẹ̀ ńkọ́?
Èèyàn tó bí gangan mo fẹ́ padà òun tẹ́rẹ̀tẹ́rẹ̀.
Nǹkan tí mo fẹ́ sọ rí, èmi adopt ẹ̀ ni.
Madam, ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ rí yín mà.
Ẹ ra sà.
Yes ma.
Ẹ ra sà.
Yes ma.
Yes sir.
Ẹ jọ̀ọ́ ma, báwo lọmọ yìí jẹ́ sí yín?
Àǹtí mi, ọmọ bíbí inú mi ni.
Ọmọ bíbí inú yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ kí ọmọ yẹn ti wà ní school ni, kí ló ṣe ń lé by this time?
Don't story. Ó ti lọ rí táìmù gbà kan ọ̀bọ̀ tó ní àwọn kọ́kọ́ tó ṣe.
Wáyé tó wá jẹ́ kóun ló bá yín fàbọ̀?
Ẹ bó máa ṣe máa ṣe ń tiẹ̀ nìyẹn. Ọmọ náà tó bá mi ṣiṣẹ́, ó máa ní yẹn, òun lòun máa ṣe, òun lòun máa ṣe, kí n jẹ́ kóun ṣe, tó lẹ́mu ṣe fi sílẹ̀ kò ṣe. Òun ló máa ń fọ̀sà rẹ̀ kóun máa ṣe ni.
Ẹ ó ga o. Ẹ mọ̀ kan, ẹ gbà káàdì mi.
Ok.
Ẹ pè mí. Ẹ má gbàgbé máa o.
All right sir.
Ṣẹ gbọ́?
Mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o.
Ok, mo ti gbọ́.
Gbà.
Thank you, sir. I do not want.
Gbà.
Thank you, sir. I do not want.
Mọ̀ fọwọ́ dì fúnra rẹ̀. Má fọwọ́ dì mú ṣọ́ọ̀ṣe mi lè ṣe ni. Kọ́gọ̀ kọ́gọ̀.
Hello.
Ṣé kò rí wa bá a ṣe ń bọ̀? Àbá ọ̀pọ̀ gbowó mi gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀.
Mo ké ìsìn ní mi ò tètè mọ̀ pé ń bọ̀, ẹ jáde pé mo ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Alábòsí ni ọ. Mo ránṣẹ́ pé ọ pé kọ́ wá. Ẹ́ ọ́ jẹ́ pé mi níwọ̀.
Yẹ kọ́kọ́ lé ẹlẹ́yẹrẹ lọ náà kí tó afáàbò àbájẹ. Èmi ló ṣe ọ́ tó fi lé ọmọ àti ìyàwó rẹ̀ bọ́ síta.
Kí ló ṣe mí báwo? Ah, ẹ̀dọ̀nà gbogbo ìjà ń bá mi sọ yìí, inú mi ò dùn sí o. Ṣé ti bọ́? Ẹni pé ẹ bá mi lẹ́nu iṣẹ́ ni o, mi ò lè rojọ́ o.
Èmi bá lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o, I can't shout o.
Níṣì, ṣé ẹ̀rọ ọmọ ìyá àtìyá rẹ̀ ó gbà wọ́n padà?
Máa ṣe kíwà yìí, máa ṣe kíwà yìí. Báàlì tó ti gbéra ni èèyàn ò ṣẹ́wọ́ sí mọ́ Ọlọ́run. Ọtí lọ, ọtí lọ rè é.
Ó gbà wọ́n padà o. Ètí wọ́n ṣáájú owó àjà. Kọ́gọ̀dá kò jọ torí ọlọ́. Gbàyà ọmọ yìí àtọmọ yìí padà ti jẹ mí. Ó ti fi yà jẹ mí. Ó pa mí ní mọ́ṣọ́ bẹ́ẹ̀ o.
Kíni? Kíni?
Ó pa mí ní kọ́gàn.
Kíni?
Ó pa mí ọgbà ọmọ ìyá àtìyá rẹ̀ padà dé ní mọ́ṣọ́ bẹ́ẹ̀.
Gbà kíni?
Ẹ̀yìn.
Gbà kíni? Má fún mi wàhálà o.
Wá níwọ̀ níwọ̀ lẹ́mìí rẹ lónìí.
Ẹ? Ẹ? Ẹ?
Á gbà ọmọ ìyá.
Gbọ́dọ̀ tó wù.
Grandma, ẹ jọ̀ọ́, ẹ fún wọn sílẹ̀, mo mọ̀ pé Ọlọ́run ṣì máa yí wọn lọ́kàn rárá, ẹ jẹ́ ká máa lọ.
Ọlọ́run lè kó sẹ́yìn mọ́. Èṣù ti tó ṣe àṣìlú ẹlẹ́.
Èṣù ọkọ̀ sẹ́mi inú o.
Ọkọ̀ ọmọ tán Ẹlẹ́dùmarè ó ṣe.
Iye ò ṣe kankan.
Ẹlẹ́dùmarè ó ṣe.
Iye ò ṣe kankan. Iye ò ṣe kankan. Ah! Àná ó bú àná ẹ̀ láṣọ̀ṣọ́. Àná bú àná láṣọ̀ṣọ́. Mo lẹ́lẹ́dàá. Ẹlẹ́dàá ti yín ní oṣù. Ẹlẹ́dàá ti ẹ oṣù báyìí. Onẹ́rì, òrẹ́ ń tira kiri ẹ, ẹ má tira kiri. Ojú ti wà gan àríkàn. Ojú àríkàn. Ṣé àná lélẹ́yìí, àná òṣì.
Mo wà. Ó ní àwọn one or two things tó ṣẹlẹ̀ láàárín mummy mi àti daddy mi, torí ẹ̀ ni mo ṣe wá.
Kí ló lè máa ṣẹlẹ̀ láàárín mummy àti daddy ẹ̀ tó fi ní wá sí school?
Ó mọ̀ pé wọ́n ní ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí.
Kí ló kún ẹ̀ pẹ̀lú koríko àti erin? Kí n tiẹ̀ pẹ̀lú koríko àti erin tó fi jẹ́ pé òun wá sí school tó fi delay education yìí?
Mo mọ̀ pé kò ní kankan ṣe bọ̀ mọ̀ owó school, owó gbogbo ẹ̀, àwọn náà ló máa san, torí ẹ̀ ni mo ṣe wá school. But fún mi ní sometimes kí n fi yanjú gbogbo nǹkan tí mo fẹ́ yanjú, màá wá sí school padà.
Ọjọ́ iwájú ẹni kó máa wò future nǹkan tó máa jẹ́ lọ́la. Daddy àti mummy wọn ti débi tó yẹ káwọn dé. So ìwọ lè ṣe ń bọ̀ lẹ́yìn, má yẹ kó fi sí wọn kó báyìí.
Ok, mo ti gbọ́.
Tètè bá wọn sọ̀rọ̀ ni o.
Mo ti gbọ́, màá try àti bá wọn sọ̀rọ̀. Mrs. Akànní ńkọ́?
Wọ́n wà o, ìyá yẹn, wọ́n gé irun.
Ah, wọ́n sì burú. Ah, èmi rò pé wọ́n máa ti change ni. Ah, àwọn class teacher wa yìí, kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn.
Tí mo tiẹ̀ ti mọ ibi tó wà ń sìn, màá sọ fún àwọn òkú wa pé misunderstanding wà o. So gbogbo wa máa jọ wá, lè jẹ́ ọ̀la.
Ok, mo ti gbọ́. Ó dàbọ̀.
Wà ní sùúrù gidi. Jògbọ́, mo sọ fún ẹ. Èmi ni mo sọ fún ẹ pé kó o fọkàn ara ẹ balẹ̀. Jògbọ́. Tíbi.
Sir.
Tíbi.
Sir.
Tíbi.
Sir.
Kí lè wá ṣe?
Mo wá sílé daddy mi ni.
Ilé daddy ẹ?
Ẹ.
Ilé daddy ẹ?
Ẹ.
Ṣé bí o ti ní kó má wà bí rárá?
Ẹ sọ bẹ́ẹ̀ tó tọ́ bọ̀. Wá gbowó school fees mi.
Owó school fees?
Ẹ.
Lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ yín.
Ó dáa o, èmi ò lówó kankan o. Ọwọ́ tèmi kọ́. Mo ti sọ fún yín pé ìwọ àti ìyá ẹ, ẹ mí ní kàn ṣe pẹ̀lú yín mọ́, ẹ má wà lé mi mọ́, èmi kọ́ ni mo bí ẹ, tèmi nìyẹn. Wo bí, má dà lóhùn o.
Daddy, ṣọmọ yín ni?
Èmi ò mọ̀ nípa yẹn, òun ló lè ṣàlàyé.
Ọmọ, ṣàlàyé bó ṣe jẹ́ fún mi.
Daddy mi ni wọ́n.
Daddy ẹ̀ ni wọ́n.
Daddy ẹ̀ ni wọ́n. Daddy ẹ̀ ni wọ́n. O gbọ́ bóyá ń sọ̀rọ̀ bí alphabetically. Daddy mi ni wọ́n. Àbí? Wo, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Èmi kọ́ ni mo bí ọmọ yìí. Èmi kọ́ ni mo bí ẹ. Ta ló tiẹ̀ gbé ẹ wá ná?
Ẹ tó gbé mi wá ti lọ.
Ẹ̀ẹ́, ta ló fẹ́ dá ẹ padà?
Òun ni mo wà mọ̀ báyìí.
Ẹ̀ẹ́, ẹni gbé wa ló máa dá ẹ padà. Tèmi nìyẹn. Ṣé o rí pé mo ti fẹ́ yàwó?
Ẹ, mo rí.
O rí pé mo ti fẹ́ yàwó?
Mo rí.
Ẹ̀hẹ́, tèmi nìyẹn.
Ẹ wò, tẹ́ bá ti lè fẹ́ ìyá ọmọ ìyá àtọmọ yìí padà, èmi máa kẹ́rù mi, mò ń lọ.
Ṣé o rí pé mo fẹ́ lé mi báyìí?
Mo ò dálé kan.
Ó lóun ń lọ. Èmi á fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Owó school fees tó ń béèrè lọ́wọ́ mi, èmi ò lówó school fees kankan.
Báwo lẹ máa ní pé ẹ̀ ń lówó school?
Èmi ò ní owó kankan tí mo fẹ́ fún yín.
Báwo lẹ máa ní pé ẹ̀ ń lówó school fees? Ta ló bí mi?
Wo bí, àníjọ wò tán. Fíìmù yẹn àníjọ wò tán. Má wá ilé mi mọ́. Ó dàbí pé o fẹ́ dà nǹkan rú àbí? Ṣé o pé ó dàbí tí mo ń lọ tẹ́lẹ̀ kó o tó kó tiẹ̀ wá? Now, now, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Tó bá yá ẹ, ìwọ àti ìyá ẹ, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe.
Ṣé wàá ní gbé padà?
Èmi. Èmi.
Ẹ wà ní ìdá padà. Báyìí máa sọ nìyẹn, tó máa kó gbogbo ẹ̀gbà, tó máa da gbogbo agídí ẹ̀gbà, tó máa da yẹn kalẹ̀. Wọ́n máa da gbogbo ẹ̀ kalẹ̀. Ọmọ yín kọ́ ni, ṣé ọmọ burúkú ṣe lè fẹ́ kùn pàjẹ́ ni? Ah, Ó ní ẹ gbọ́ tèmi jàre, bàbá ẹ̀ sì ni kò lè lé ẹ ń bí wọ́n àti ìyá ẹ lẹ́ máa padà sínú ilé yìí. Kò sí nǹkan tó máa ṣe. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ṣé ó ti yé? Jẹ́ kémi máa gbé ẹ lọ sọ́dọ̀ wọn. Gbà bá délé ibi tá à ń lọ ṣá àmọ́.
Ọmọọṣẹ́ yín ló ní pé kí n wá síbí báyìí, òun ni mo ṣe wá. Tóòtọ́ ni ó rí mi, wọ́n rí mi ní ibi tí mummy máa ti ń ta oúnjẹ. So ìgbà tí wọ́n dẹ̀ rí mi kẹ́, wọ́n dẹ̀ ní pé kí mummy mi gba káàdì àwọn, pé kọ́ ní pé kí wá rí àwọn. Mo kàn máa help wọn gẹ́gẹ́ bí pé wọ́n ní ọmọọṣẹ́ tó yẹ ni mo máa help wọn. Àti pé gbogbo nǹkan tí daddy mi máa ń sọ, ìgbà míì tó bá jẹ́ pé wọ́n àjọ jáde, wọ́n á sọ fún mi pé ẹlòmíì lè rí mi kọ́ sọ pé kí n gbà. Wọ́n á sọ pé mo ò fẹ́. Wọ́n á sọ pé kí ló dé tí mo ṣe sọ pé mo ò fẹ́. Ṣé mo dáa jù tó àwọn tí wọ́n fún mi lówó ni? Torí ẹ ni wọ́n máa ń sọ pé tí mo bá ti gbà kí n máa lọ kàn ṣé àwọn ni àwọn bí mi. Mo dẹ̀ wá wo nǹkan kan pé ṣé wọ́n ti rò pé mo ò lè jẹ́ nǹkan kan ní ayé. Wọ́n máa tún sọ fún mummy pé ká máa lọ, ká máa lọ, àwọn ò fẹ́ rí mi. Tí bá tún lọ bèrè owó school mi gan, wọ́n máa tún ní pé à kí n má wá. Ṣe báwọn ti ní pé kí n má wá mọ́. Àti pé àwọn àti mummy mi wọ́n jọ ní misunderstanding. Wọ́n á béèrè lọ́wọ́ mummy pé kí ni kí ló ṣẹlẹ̀. Wọ́n máa sọ pé àwọn náà ò mọ nǹkan tí àwọn ṣe. Màá béèrè lọ́wọ́ eléyìí, eléyìí náà máa ní pé òun náà ò mọ nǹkan tí wọ́n ṣe. Torí ẹ ni mo rò pé jẹ́ kí n máa bá wọn ṣiṣẹ́ bóyá aláàánú lè ti ibẹ̀ dìde.
Now, Tìmílẹ́yìn.
Yes, ma.
Mummy àti daddy wọn ò ní issue o.
Yes.
Just because of you. Wọ́n fi ní kí mummy ẹ̀ máa lọ. Ọ̀gá. Wẹ́, ọmọọṣẹ́ mi ló tiẹ̀ ṣàlàyé fún mi pé ọmọ kan òun máa ń rí o. Mo wá ní kí ló ṣe? Ó ní ọmọ yẹn wà disable. But ó máa ń bá mummy ẹ̀ fọbọ́ gbogbo ìgbà, kò kí ń lọ school. Ṣé ò lọ school rárá ni?
Mo ń lọ tẹ́lẹ̀ bọ̀, ó ní àwọn one or two things tó ṣẹlẹ̀ ni. Torí ẹ ni mo yìí lọ mọ́.
Now, nínú wisdom we are doing, àwa máa help you.
Thanks, ma.
Ó máa lọ sí school. Tó bá ti jáde secondary school, ayọ̀ university, tó bá ṣe like àti further mọ̀. So ó máa lọ school, wọ́n náà máa wà okay láyé ara ẹ̀. Tó bá dẹ̀ ti wà okay, nǹkan tó bá ní lágbára, wàá ṣe fáwọn parents ẹ̀. Because má ríra ẹ wípé ẹni tọ́lọ́run ò ṣẹ̀dá, Ọlọ́run tó dá ẹ náà ló dá ẹni tó fẹsẹ̀ méjèèjì rìn o. Even gan, tó bá mọ ẹni tó pè ní Yínká Ayéfẹ́lẹ́, tó máa ń kọrin yẹn, tó ní studio oríṣiríṣi yẹn, wàá rí pé wọ́n wà disable for now nísìn. Before wọn ò disable o, but condition ló warrant wọn. And nǹkan tí mo tún máa sọ fún ẹ, be a good boy always. Be a good boy always. Because bọ́mọṣẹ́ mi ṣe rò mí, bóyá ìròyìn yẹn gan-an, in fact, ó dàbí kí n máa sunkún láì tí ì rí ẹ rárá. But nǹkan tí mo máa sọ fún ẹ ni wípé má rora ẹ pin, má ríra ẹ bí ẹni tí ò lè jẹ́ nǹkan kan mọ́ láyé. When there is life, there is hope. Tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run pé gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe, ṣó ti yẹ, á máa bá ìṣòro school, á máa lọ school, ó máa wà okay.
Thank you, ma.
Now, kí wàá face wọ fúnra ra ẹ. Gbogbo bóyá ń sọ pé ọmọ dáadáa ní ẹ tó help mummy ẹ, má change ìwà ẹ o.
Yes, ma.
Èèyàn kì í tara òbí ẹ̀ ṣe Ọlọ́run o.
Yes, ma.
Èèyàn kì í tara wo nínú bí Bible àbí Quran sọ pé ẹ̀yìn ẹsẹ̀ òbí ó ní ọ̀run ọmọ wà. Ọmọ tó bá ti ṣẹ̀ sí àwọn òbí ẹ̀, ó ti ṣẹ̀ Ọlọ́run o. So ó máa fún mi nọ́mbà daddy ẹ̀ nísìn. So máa pe daddy ẹ̀. Mo ní ìdá àti bá wọn sọ̀rọ̀.
081.
Okay.
33.
Okay.
39 39 15.
Okay. So mo máa pè wọ́n. I will call your daddy. So mo ń bọ̀, jẹ́ kí n pe ọmọ iṣẹ́ mi kan. Hello, come to my office now.
Ó tiẹ̀ dá. Ẹ ra mà, ẹ káàsán, ẹ ra mà o, ẹ kújọ́ mẹ́ta mà, ẹ ra mà.
Ẹ jọ̀ọ́, mi ò rójú mi.
Mo mọ̀ pé ẹ lè dá mi mọ̀, ẹ lè mọ̀ mí, èmi nìyá Tìmí. Ẹ ra mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ìjọ kan pẹ̀lú wọ́n wà. Ó yà yín lẹ́nu bí ẹ ṣe rí mi bí.
Ó yà mí náà lẹ́nu wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Torí bàbá tèmi ni mo ṣe wá.
Ẹ bá mi bí bàbá Tìmí léèrè pé kí ni ìyàwó àtọmọ ṣe tó fi dípò lé wa síta? Ẹ bá mi bí wọ́n léèrè ni, because nǹkan àtìgbà tí mo ti bí Tìmí lẹ́yìn báyìí ni problem ti dénú lé. Bàbá ṣe lè àná àmọ́ ṣe, bá ṣe tọ̀ wọ́n àná àmọ́ ṣe, ó tún máa rojọ́ kákàkiri pé òun kọ́ lòun nà ọmọ. Ṣé mo gbọ́ ọmọ wá láti ilé mi ni? Ẹ bá mi bí léèrè. Tóun tó bá gbọ́mọ lọ sí kílíníìkì, bóyá ẹnìkan rí ọmọ tó fún ọmọ lówó, tọmọ ní "I don't want", òun ò fẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bàbá ẹ̀ tún máa bẹ̀rẹ̀ sí ní fa wàhálà pẹ̀lú ẹ ọ̀pọ̀ ọmọ ògbówó, ó tún máa sọ yẹn di problem nínú ilé ni. Ibi tá a tún gbé tá a manage lọ́dọ̀ ọ̀rẹ́ mi, bàbá ẹ̀ tún débẹ̀, ó tún ní àlè dúró ń bẹ̀, àlè ṣe, ó tún wá bàbẹ̀ jẹ́ fún wa. Ẹ bá mi bí léèrè. So ìyẹn jẹ́ nǹkan tí mo fi wá yín wá o, torí mo mọ̀ pé ẹ̀yin ni ẹ̀yin lójú bàbá báyìí, ẹ̀yin lẹ lè bá wa bá wọn sọ̀rọ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí tí bá sọ pé mi ò gbọ́ látòkè délẹ̀, irọ́ ni mo pa. Ṣé ó ti yé yín? Lórí ọ̀rọ̀ yìí gan ló fi jẹ́ pé bẹ́ẹ̀ pé lèmi lẹ́wọ́ bá mi lórí ọ̀rọ̀ yìí gan ni mi ṣe lọ́dọ̀ wọn. Ó pẹ̀lú nǹkan tó ń dígè mi àti wọn sílẹ̀ pé kí ni ìyàwó àtọmọ ṣe tẹ̀lé lé wọn jáde, torí kán lè gbọ́ kán gbẹ̀yìn àtọmọ yín padà sílé, pé tán bá ti gbà yín, èmi fúnra ara mi gan mi ò lè fẹ́ wọn. Lórí ọ̀rọ̀ yìí náà la ṣe ń jà lọ́wọ́. Gbèmí á gbìyànjú, Ọlọ́run á kẹ̀ fún wa ṣe.
Ntí ìdí tí mo fi ń ní kẹ́ bá mi béèrè lọ́wọ́ bàbá tèmi ni pé tí ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, tí ò bá máa ṣàlàyé nǹkan tá a ṣe fún tó fi dípò àfidèrò ta tó ń lé wa síta pé a gbọ́dọ̀ wọlé, tẹ́ ẹ bá ṣàlàyé fún pàṣán tá fi nà yálé, ó wà lókè àjà fún yàwó o. Ṣé ti yé yín? Mo kàn fẹ́ kẹ́ bá mi pè é, kẹ́ bá mi bá sọ̀rọ̀ pé kí ni nǹkan tá a ṣe, kí lèmi àtọmọ ẹ̀ ṣe tó fi lé wa kúrò nílé. Torí títí yín náà ni kẹ́ ẹ lè mọ nǹkan tó ń lọ láàrin èmi àti ẹnu ilé. Òun ló jẹ́ kí n wá síbí báyìí because ọ̀rọ̀ ò yé mi. Nǹkan tá a ṣe, ẹjọ́ torí Ọlọ́run, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run á fún wa ṣe. Ṣé ó ti yé yín? Gbogbo ọ̀rọ̀ yìí náà mo ti gbọ́. Èmi náà dẹ̀ gbìyànjú agbára mi pé mo ti ní kán gbẹ̀yìn àtọmọ yín, tó bá ti lè gbà yín, máa kó padà máa bọ̀ nílé wa. Tómi tẹ̀ tí lọ lé wọn náà tẹ̀lé ilé wa ni máa wà. Màá rẹ́ lòmíì tó máa fẹ́ mi, máa fọkọ yín lẹ̀ fún yín.
Nǹkan tí mo ní kí n ṣàṣẹ fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Màá gbìyànjú.
Ṣẹ gbọ́?
Àá gbìyànjú.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ọlọ́run á fún wa ṣe.
Ó dàbọ̀, ó dàbọ̀ o.
Ó dàbọ̀.
Ànípàdé ayọ̀ o.
Ọlọ́run ṣàánú o. Ọlọ́run wọn bọ́ ṣe mọ́lé wa báyìí. Àfikọ́ náà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ tó ń ṣọ́ wa tá a ṣọ́. Èèyàn kan ṣáà ló wá júwèé bíbá yìí fún mi. Kí ni tí kò gélé nìyẹn o. Ọlọ́run á fún wa ṣe. Ọ̀rọ̀ ọmọ náà ni. Nítorí kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Àwọn tó bá wọn sọ́nà, Ọlọ́run jẹ́ kó gbọ́.
Àfà bọ́ bá bẹ̀ mí, ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́tí rẹ̀ ṣé ní ọ̀rọ̀ tẹ́ ń wò yìí, ọ̀rọ̀ tẹ́ ń wò yìí. Wọ́n máa lọ sí ilé mi, ọ̀ ń gbé yẹn ni. Èmi ti lé wọn dànù. Ẹ̀rọ mi kí n sọ kankan fún yín. Ṣé láwọn ọkùnrin, ìyà ń jẹ wá gan-an. Wọ́n fi ìyà jẹ wá o. Ṣé láwọn tẹ́ ń wò yìí? Tẹ́ ẹ bá rí gbogbo wọn bá ń ṣe. Tẹ́ ẹ bá yẹn ọkùnrin, ẹ wò bí gbogbo tẹ́ ẹ bá rí nǹkan ṣe wò yìí, bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí. Tí wọ́n bá ṣe nǹkan, bóyá ṣe nǹkan kékeré báyìí, wọ́n máa wò pé àwọn náà wọ́n ṣe nǹkan bàbàrà, àwọn náà wọ́n jẹ́ nǹkan gidi. Àwọn máa wà wá ọkùnrin báyìí pé a jẹ́ nǹkan kan. Wọ́n dẹ̀ kọ́ ọmọ sí wa. Ṣùgbọ́n èmi ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọn ò mọ̀ pé máa padà gbọ́ nǹkan táwọn sọ. Ìyá àtọmọ wọ́n sọ nǹkan kan ní wọn ò mọ̀ pé máa gbọ́. Bó ṣe wà yìí, pásítọ̀ mi ti pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀, mo ní mi ò fẹ́, mi ò gbọ́ ni. Kọ́ padà sọ́dọ̀ ọ̀rẹ́ wọn tó ń gbé yẹn, ọ̀dọ̀ ọ̀rẹ́ tó ń gbé yẹn, kó lọ́ máa gbé bẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ pè mí, mo jẹ wá. Ṣé ẹni pé mo sọ̀rọ̀ báyìí, tèmi rí ẹ o.
Ẹ̀rí ayé tí mi sùúrù náà lè máa ní, sùúrù lè máa ní. Torí kí ni pé àwọn obìnrin, tẹ bá ní pé wà tóbìnrin wù, ẹ fi bínú, nǹkan ó bàjẹ́. Torí pé tá a bá ní bí ejò ṣe gùn tó láti dáná sun, tá a fi dáná sun lé àní mọ́. Ṣé sùúrù lè máa ní ni pé ẹni pé wọ́n ti pè yín, pásítọ̀ yín ti pè yín, oríṣiríṣi àwọn yín ti pè yín, tẹ́ ẹ̀ dá wọn lóhùn. Èmi wá pè yín, ẹ dáhùn. Èmi kọ́ lẹ dá lóhùn, Ọlọ́run lẹ dá lóhùn. Ọlọ́run tí ẹ̀dẹ̀ tìjúmọ́ alára yìí, Ọlọ́run ò ní fi yín lẹ̀, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ṣé rí nǹkan tó gbìmọ̀ nínú ọ̀rọ̀ yìí ni wípé bí mo ṣe ń wò yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí tó ń ka yín lára yìí, nǹkan kan wà nínú yín tẹ́ fẹ́ sọ. Nǹkan lọ́kàn yín pẹ̀lú mo ṣe ń wò yín, nǹkan kan wà lọ́kàn yín tẹ́ fẹ́ sọ. Ṣùgbọ́n inú mi ó dùn tẹ́ bá lè sọ nǹkan náà. Torí pé nínú ọ̀rọ̀ àwọn Yorùbá, ọ̀bọ̀ tó yẹ pé ilé ikú ìgbà tí wọ́n jẹ́wọ́ àrùn.
Báwa.
Ọ̀rọ̀ Yorùbá ni o. Ẹ̀gbọ́n mi yé, torí tẹ́ ẹ bá jẹ́wọ́, tẹ́ ẹ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, á lè mọ bá ṣe ṣàtúnṣe lórí ọ̀rọ̀ nì.
Mo ti gbọ́.
Inú mi ó dùn tẹ́ bá lè sọ.
Àfà. Ṣé ẹ rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣé ẹ rọ́wọ́ ìyá wa yìí? Àfi sùúrù lọ́rọ̀ wọn. Níjọ́ ya ń sọ yìí, wọ́n ò mọ̀ pé mò ń bọ̀. Òun àtọmọ ẹ̀, wọ́n wá ń dúgbó lóhùn kan.
Ìyẹn gan ló bá wọ̀ pé ẹ̀ àwọn ọkùnrin, Ọlọ́run má má pètè wa létẹ̀ dáa, Ọlọ́run má má yẹ ká jábọ́ lẹ́yìn mọ́ọ̀lù ẹ̀. Ẹ̀yin ẹgbọ́n wọn sọ ìyá àtọmọ àwọn méjèèjì ẹgbọ́n wọn.
Tìmí, báwo ni?
Ma, Fine ma.
Dùnà, báwo la yẹ fẹ́ sọ̀rọ̀ school ẹ̀? Ìgbà tó sọ fún daddy ẹ, kí ni daddy ẹ sọ?
Daddy ní pé kẹ́ ṣì yá àwọn náà ni.
Daddy ẹ tún ní kí n yá òun?
Ẹ.
Ó tún ní kí n yá òun again?
Ẹ.
Hey, wọ́n lọ màmá ṣàánú, má má jẹ́ kí n ṣìyàn o. Daddy ẹ tún ní kí n yá òun, ṣó lọ́nà ṣó fẹ́ pa mí ni?
Ìyá Tímì, ìyá Tímì, ah ah, bisọ́ ara bí lọ, bisọ́ lọ tó sì lé báyìí. Ìyá Tímì, ah, hey, mi ṣáà rí bisọ́ wá lọ àwọn àtọmọ rẹ̀ báyìí. Mo ń bọ̀.
Ẹ má bínú.
Ẹ owó alájẹmọ́sùn òun ni mo ṣì gbà tí mo fi sàn yín tó kọjá. Mi tí ì dá yẹn tán, 6 months ni màá fi san. Ó tún ní kí n tún yá òun, bó ni mo ti fẹ́ rí báyìí torí Ọlọ́run?
Mummy, ẹ má bínú.
Ó kàn ní kí n má bínú ni, ó kàn ní kí n má bínú ni. Ó fẹ́ ra aṣọ, èmi ni máa rà. Ó fẹ́ jẹun, èmi ni máa. Kí ni ó jẹ́ bàbá bàbá fún gan nulẹ̀, kò yé mi o.
Ẹ má bínú mummy, mo rí gbogbo wàhálà yẹn, but tí bá dirú tí bá gbà, mo promise pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe fún.
Ó dáa, mo ti gbọ́. Màá tún lọ wá.
Ẹ ṣé mà.
Màá tún lọ wá.
Ẹ ṣé mà.
Ó jàre, báyìí sí báyìí sí dèrè rẹ ní kò sí wàhálà.
Àdúpẹ́ sà.
Ẹ jàre, ẹ jàre.
Tìmí, ń bọ̀.
Ẹ Tími.
Okay ma. Ma.
Báyìí sí.
Fine sir.
Ṣé kò sí wàhálà?
Yes sir.
Ayọ̀ ní tọmọ Ọlọ́run.
Ayọ̀ ni o.
Máa ṣe fàájẹ èyí bá rẹ jímọ̀ kẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Ìyá, ṣé kò sí wàhálà?
Kò sí nǹkan kan.
Afa oya.
Ah, Allahu akbar kabira. Ah, tẹ́ ẹ bá bínú, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Sẹ́rí mi gangan fúnra mi gangan, ọkùnrin ni mí. Pẹ̀lú owó nǹkan tó mo rí tó ṣẹlẹ̀ yìí o, mi ì lè gbárù ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe sọ pé à, mi ì lè gbárù ẹ̀, mi ì lè gbárù ẹ̀, mi ì lè gbárù ẹ̀ yẹn, mi ì lè gbárù ẹ̀, mi ì lè gbárù ẹ̀ yẹn ti ba nǹkan jẹ́, ó ti da nǹkan rú nínú àwọn onílé mi. Mo sọ wípé mo fi sọ lẹ́ẹ̀kan wípé màá bẹ́ẹ̀ kí wọ́n pé sùúrù náà lè máa ṣe. Torí kí ni wípé, ah, Allahu Akbar. Bàbá, nǹkan tí mo kàn rí mẹ́ ni wípé nowadays, láyé òde òní yìí, tí nǹkan mẹ́ta bá ṣẹlẹ̀, ah, solution lẹ́yìn máa wá láti fi lè tú nǹkan tí wọ́n fẹ́ kó bàjẹ́. Ká ní bó ṣe ṣẹlẹ̀ yìí o, pé mi ò ṣẹlẹ̀ sí, mi ì lè gbà á, mi ì lè gbà á. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé, Allahu Akbar kabira. Bàbá, ní tí àti ọmọ yín o àti àwọn yín o, nǹkan tí mo rí pọ́n sí ni nǹkan yẹn ò kún tó. Ṣùgbọ́n máa bẹ́ẹ̀ kẹ́ mẹ́bìnrin náà ni. Lóòótọ́ Kùránì wà o, bẹ́ẹ̀ nínú Yorùbá sí ní kúra ó ní tí àti ẹ̀ náà. Ó jẹ́ pé bá ṣe ń lo Kùránì fi ṣe ètò sẹ̀mí ayé wa, bẹ́ẹ̀ la tún máa lo ìwà náà fi ṣe ètò sẹ̀mí ayé wa. Ní wípé obìnrin inú tí Yorùbá ti wọn, wọ́n jẹ́ pé tóbìnrin bá ṣe dáadáa kan, pé obìnrin ṣe dáadáa báyìí o, pé obìnrin wá sí wúwa o, ìwà yẹn wá dáa, wà lẹ́wọ̀n ní mistake ni. Mistake ni. Àwọn wà ló ti ń jẹ́ ọkùnrin tó wà lára wa pé wọ́n sọ pé wà lórí wọn o, tó pé kí ni pé láyé àwọn ìyá wa gan, tó àwọn ìyá wa gan pé obìnrin làákàmẹ́lú wà lórí wọn, làákàmẹ́lú wà lórí wọn. Ṣùgbọ́n tó wá jẹ́ pé àwa ọkùnrin yẹn, àwa ló ti ń jẹ́ ọkùnrin tó wà lára wa láti bá wọn gbé, láti bá wọn lò. Ó lọ bá nàbì, ó ní wọ́n oníṣẹ́ ńlá nàbì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní pé ní inú ìyá mi àtẹ̀bá mi, ta ni kí ó dá kí sí dáadáa sí? Ànábì ní pé ìyá rẹ ni. Ọkùnrin wò pé ìyá mi kẹ̀. Ọkùnrin wò pé ànábì ọkùnrin ni, pé bàbá yẹ kó dákọ̀ náà. Ànábì dákọ̀ bàbá, ó tún béèrè pé àbá nàbí kí ìwọ ànábì Muhammad sallam, láàrin ìyá mi àti bàbá mi, ta ni kí n sí dáadáa sí? Ànábì tún ní ìyá ni. Ó tún wò pé ìyá kẹ̀. Ó tún ìwọ ànábì, láàrin ìyá àti bàbá mi, ta ni kí n sí? Ànábì tún ní pé ìyá ni. Ànábì wa dákọ̀ ìyá lẹ́ẹ̀mẹ́ta. Arákùnrin bèèrè pé ànábì, láàrin ìyá àti bàbá mi, ta ni kí n sí dáadáa sí? Ànábì wa ní pé bàbá ni. Ànábì dákọ̀ ìyá lẹ́ẹ̀mẹ́ta, ó wá dákọ̀ bàbá lẹ́ẹ̀kan. Ó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ọkùnrin èèmọ́ ẹ̀jí ká mọ́ tó pé adọ́lọ́wọ́ àfáà láfún mọ́ wù pé à ó ti láyé ànábì sàlámù o, torí pé kí ni táwa àfáà ń tẹ̀lé tàgbà fún ànábì sàlámù, ọ̀rọ̀ táwọn bá dẹ̀ sọ làwọn fẹ́ máa ń lò.
Ẹ gbọ́ mi yé bàbá, ló fi jẹ́ wípé ẹ tó bá rí bẹ́ẹ̀, àyè tí ń jẹ́ ọkùnrin ó ti wà látàrí ànábì wọ́n tó ń jẹ́ ọkùnrin tó wà lára wa pé àwa lọ́lọ́run fi ṣe olórí wọn lámọ̀ lò. Màá bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú, torí kí ni wípé Ọlọ́run ó sọ pé àrìjálù kò wá máa lè sáì pé ọkùnrin o, àwa ọkùnrin lórí aya. Táyé bá wá sọ pé òun ṣe nǹkan kan tó pé ó wá kù díẹ̀ káàtó, á gbọ́ pé ah, kò mọ̀, kò sí bí a ṣe fẹ́, kò sí bá ṣe fẹ́ wọ́n nínú ayé yìí torí wa ò ní mì. Àbá sí tí mo sọ sóye yín bọ́ ìyá wa ah ah.
Àfa mi, ṣe rọrọ tó wà lẹ̀ yìí, ó yà mí lẹ́nu because ọmọ tó sọ̀rọ̀ gan bó ṣe yé òun ló ṣe sọ. Èmi ò tiẹ̀ rí rò pé bóyá ìyẹn ló ń bí wọn nú láti jọ yìí. Bí tiẹ̀ mọ̀ pọ́n gbọ́ gan bọ́ gbọ́ bí mo ṣe gbọ́ pọ́n gbọ́ sí gan, ó yà mí lẹ́nu.
Ṣe rí ìyá wa, ní tí mo ní láti sọ fún yín ni wípé mélòó mélòó lé nísìnyìí tó ṣe wípé ọ̀rọ̀ gbólóhùn kan lásán ni ó dàgbò nǹkan rú, torí pé kí ni wọ́n ní ká wo ogun lé káàkiri báyìí nísìnyí báyìí, ìyá àtọmọ náà ń dálé ayé ṣe wọn àyọ̀bà sẹ́tì tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Mélòó mélòó irú nǹkan yìí tó ṣẹlẹ̀ yìí báyìí ló ti dalẹ̀ lómi tó pé kò lọ́dún tó mọ̀ tọkùnrin mi ò fàrígá pé àtàfà o àti pásítọ̀ o àti olórí ẹbí o àti gbá o ní ìfẹ́ gbọ́ kankan lẹ́nu wọn. Ìwọ ọmọ, kí ló dé tó lè sọ gbọ́dọ̀ mẹ́rin jáde pé ah, ìyá mi o, ẹ̀yìn tó bá dá fún mi o, ah, kódà ẹ̀gbọ́n Al-Qur'ani sọ ní, ó ní wàlíwàlídé ní ìsáànà, ó ní ọmọ ẹ ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Al-Qur'ani sọ pé ìyá ẹnìkan ní kó dáadáa sí o, ó ní àwọn òbí méjèèjì, ọmọ tó bá sì fẹ́ lálùjẹ́ náà, tó fẹ́ ṣe olóríire láyé, tó fẹ́ jẹ́ lógo alábáyé ọmọ láyé yìí, ó gbọ́dọ̀ sí dáadáa sí bàbá rẹ̀ àti ìyá ẹni. Fún díẹ̀ yìí, ọlọ́mọdé wa rú, Ọlọ́run ọba mọ́ dẹ̀bi yín rú o, mọ́ bẹ̀bí yín jẹ́ o.
Àfà, mo fẹ́ sọ nǹkan fún yín. Ẹ wo ọmọ yìí, kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́ o, ṣùgbọ́n tèmi àti ẹ̀ bá jọ jáde báyìí, á fún lówó, á ní ẹ "I don't want, I don't want." Á ní ẹ owó tó jẹ́ pé wọ́n ti fi para, wọ́n ti fi ṣe kinní kan. Wọ́n á ń bèbì lọ́rẹ̀ pé ṣọ́wọ́n tó ń fún lówó yẹn ṣó dáa jù wọ́n lọ. Ẹ́ ìyá ìtẹ́ ìwò yìí náà, ìyẹn náà tún máa wá support ẹ.
Ṣe rí, Ọlọ́run ní pẹ̀tàwọ̀ ọkùnrin yà gẹ́gẹ́ ṣe sọ, Ọlọ́run ní pẹ̀tàwọ̀ ọkùnrin yà. Àti pé lórí ọ̀rọ̀ tẹ́ tí wọ́n sọ pé ẹjọ́ máa jáde tó máa fún lówó, ọmọ lóhun ò fẹ́. Ṣe rí, tó bá lóhun ò fẹ́ nì, òun fi ń rí irú ọmọ tóun jẹ́ lòun júwe pé lóòótọ́ o, òun lè jẹ́ àkàndá o, ṣùgbọ́n àwọn tí wọ́n ń fún lówó nì, báwọn àwọn fi tí wọ́n ṣe ìtọrọ pé wọ́n fi ń ṣe jíjẹ nì, bọ́tò òun ò fi ṣe, òun rí pé òun ò fi àkàndá lòun ṣe òun yìí o, kóun fi jíjẹ ní òun fi gbà á. Kí ṣe pé tí nǹkan kan pé tí òun ló ní pé òun fẹ́ di ológo, òun fẹ́ di olókìkí, ọmọ tí wáyé máa wárí fún lòun fẹ́, lòun bẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá òun. Nǹkan tó fà á nìyí tó ń fi rí pé òun ò gbà kì í gbàrúwó bẹ́ẹ̀. Olórí eléyìí, ọmọ yìí náà, Ọlọ́run ò, Ọlọ́run bá dúró ti Ọlọ́run bá ẹ, Ọlọ́run bá sí lọ́mọ ológo, ọmọ tí wáyé máa wárí fún, ọmọ tí ó pé àwọn èèyàn mọ wá jẹ̀ràn rẹ̀ ní ti dáadáa, Ọlọ́run bá síbẹ̀, Ọlọ́run bá, Ọlọ́run gbà lọ́wọ́ yín o, bá sí lọ́mọ olókìkí tí gbogbo ayé ọmọ wá rírì pé ọmọ yìí, tí ayé ọmọ wá orí wọn sọ́dọ̀ Ọlọ́run bá, Ọlọ́run bá síbẹ̀, ọlọ́mọdé bí yín rú, wọ́n bẹ̀ bí yín jẹ́ láwàláwàlá kù wá tẹ́ kí lẹ́bẹ̀rẹ̀ sí ẹ̀yìn ìyá àtọmọ ẹgbẹ́ bàbá ẹgbẹ́ ọmọ bínú.